Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Alábùkún fún ni àwọn tí ebi ń pa. Àkọ́sórí wa la rí nínú ìwé Lúùkù orí 6 ẹsẹ̀ 21. Alábùkún fún ni ẹ̀yin tí ebi ń pa nísinsìnyí, nítorí tí ẹ ó yó. Alábùkún fún ni ẹ̀yin tí ń sọkún nísinsìnyí, nítorí tí ẹ̀yin ó rẹ́rìn-ín. Lúùkù orí 6 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́stólì orí 8. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 39. Nígbà tí ó sì dìde, ó lọ, sì kíyèsi ọkùnrin kan ará Etiópíà, ìwẹ̀fà ọlọ́lá púpọ̀ lọ́dọ̀ Kandake, ọbabìnrin àwọn ará Etiópíà, ẹni tí ń ṣe olórí gbogbo ìṣúra rẹ̀, tí ó sì ti wá sí Jerúsálẹ́mù láti jọ́sìn. Òun sì ń padà lọ, ó sì jókòó nínú kẹ̀kẹ́ rẹ̀, ó ń ka ìwé wòlíì Àìsáyà. Ẹ̀mí sì wí fún Fílípì pé, lọ kí o sì dá ara rẹ pọ̀ mọ́ kẹ̀kẹ́ yìí. Fílípì sì súré lọ, ó gbọ́ ó ń ka ìwé wòlíì Àìsáyà. Ó sì bi í pé, ohun tí ìwọ ń kà nì, ó yé ọ? Ó sì dáhùn wípé, yóò ha ṣe yé mi, bí kò ṣe pé ẹnìkan tọ́ mi sí ọ̀nà. Ó sì bẹ̀ Fílípì kí ó gòkè wá, kí ó sì bá òun jókòó. Ibi ìwé mímọ́ tí ó sì ń kà náà ni èyí: A fà á bí àgùntàn lọ fún pípa, àti bí ọ̀dọ́ àgùntàn tí ó yadi níwájú olùrẹ́rùn rẹ̀, bẹ́ẹ̀ ni kò ya ẹnu rẹ̀. Ní ìrẹ̀sílẹ̀ rẹ̀ a mú ìdájọ́ kúrò. Ta ni yóò sọ̀rọ̀ ìran rẹ̀? Nítorí a gba ẹ̀mí rẹ̀ kúrò ní ayé. Ìwẹ̀fà sì dá Fílípì lóhùn, ó ní, mo bẹ̀ ọ́, ta ni wòlíì náà sọ ọ̀rọ̀ yìí, ti ara rẹ̀ tàbí ti ẹlòmíràn? Fílípì sì ya ẹnu rẹ̀, ó sì bẹ̀rẹ̀ láti ibi ìwé mímọ́ yìí, ó sì wàásù Jésù fún un. Bí wọ́n sì ti ń lọ ní ọ̀nà, wọ́n dé ibi omi kan. Ìwẹ̀fà náà sì wí pé, wò ó, omi nìyí, kí ni ó dá mi dúró láti baptisí? Fílípì sì wí pé, bí ìwọ bá gbàgbọ́ tọkàntọkàn, a lè baptisí rẹ. Ó sì dáhùn ó ní, mo gbàgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run ni. Ó sì pàṣẹ kí kẹ̀kẹ́ dúró jẹ́, àwọn méjèèjì sì sọ̀kalẹ̀ lọ sínú omi, àti Fílípì àti ìwẹ̀fà, ó sì baptisí rẹ̀. Ẹsẹ̀ 39, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nígbà tí wọ́n sì jáde kúrò nínú omi, ẹ̀mí Olúwa ta Fílípì pa, ìwẹ̀fà kò sì rí i mọ́, nítorí tí ó ń bá ọ̀nà rẹ̀ lọ, ó ń yọ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ìwé orin Dáfídì orí 63 ẹsẹ̀ 1 wípé, Ọlọ́run, ìwọ lé Ọlọ́run mi, ní kùtùkùtù lé èmi ó máa ṣàfẹ́rí rẹ. Òǹgbẹ rẹ ń gbẹ ọkàn mi, ẹran ara mi fà sí ọ ní ilẹ̀ gbígbẹ àti ilẹ̀ tí ń pòǹgbẹ níbi tí omi kò gbé sí. Orin Dáfídì orí 63 ẹsẹ̀ 1. Ẹsẹ̀ Bíbélì yìí ni a kọ láti ọwọ́ Dáfídì ní aginjù Júdà. Ohun tí a fi máa ń dá aginjù mọ̀ ni àìsí oúnjẹ àti omi. Bí ó tilẹ̀ jẹ́ pé òǹgbẹ àti ebi ti máa pa Dáfídì, ó ṣàfihàn ìfẹ́ tó tóbi fún ohun tí ó ju oúnjẹ àti omi lọ, ìwàláàyè Ọlọ́run.
Abájọ tí Ọlọ́run fi pè é ní ẹni bí ọkàn rẹ̀ nínú Ìṣe àwọn Àpọ́stólì orí 13 ẹsẹ̀ 22. Nínú Bíbélì kíkà tòní, a kà nípa ìwẹ̀fà ará Ethiopia náà, ẹni tí ó ti rin ìrìn àjò ọ̀pọ̀lọpọ̀ máìlì lọ sí Jerúsálẹ́mù láti sin Ọlọ́run. Ṣùgbọ́n ó ní ọ̀pọ̀ àwọn ìbéèrè tí bí ó ṣe ń padà lọ sí ìlú rẹ̀ tirẹ̀. Bí ó ṣe ń rìnrìn àjò ní ojú ọ̀nà elérukurú Gaza, áńgẹ́lì kan bá Fílípì sọ̀rọ̀, ó sì sọ fún un kí ó lọ sí ojú ọ̀nà tí ìwẹ̀fà náà ń gbà kọjá. Bí Fílípì ṣe dúró ní ẹ̀gbẹ́ ọ̀nà, Ẹ̀mí Mímọ́ fún un ní ìtọ́ni mìíràn kún un pé kí ó súnmọ́ kẹ̀kẹ́ ọkùnrin náà. Ọlọ́run ní ìfẹ́ sí ọ̀rọ̀ ìwẹ̀fà náà débi pé ó lo ohun gbogbo, áńgẹ́lì, ènìyàn àti ẹ̀mí rẹ̀ láti fún un ní àwọn ẹ̀rí tó fẹ́. Ìṣe àwọn Àpọ́stólì orí 8 ẹsẹ̀ 26 títí dé ẹsẹ̀ 40. Èyí ni ohun tó máa ń ṣẹlẹ̀ nígbà tí Ọlọ́run bá rí ebi tòótọ́ fún òun nínú ayé ẹnìkan. Kò ní jẹ́ kí ebi náà lọ láì yanjú rẹ̀ pẹ̀lú ayọ̀ àti ayọ̀. Yóò sì fi ohun rere kún wọn nígbà gbogbo. Lúùkù orí 1 ẹsẹ̀ 53. Ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 6 wípé alábùkún fún ni àwọn ẹni tí ebi ń pa àti tí òǹgbẹ ń gbẹ sípa òdodo, nítorí wọn ó yó. Mátíù orí 5 ẹsẹ̀ 6. Ọlọ́run máa bọ́ ọ gẹ́gẹ́ bí ebi rẹ fún un. Orin Dáfídì orí 42 ẹsẹ̀ 7 wípé ibú omi ń pe ibú omi. Nígbà tí o bá fẹ́ jinlẹ̀ nínú Ọlọ́run, ebi rẹ̀ yóò pe àwọn ohun tí o nílò láti lọ jinlẹ̀. Ẹni tí ebi ń pa tí òǹgbẹ ń gbẹ ni ẹni tí ó ń ṣàfẹ́rí oúnjẹ àti omi. Ní ọ̀nà kan náà, Ọlọ́run retí pé kí a pebi àti òǹgbẹ fún agbára rẹ̀ àti ògo rẹ̀. Ó retí pé kí a máa lépa òun kíkan kíkan kí a sì wá ìbáṣepọ̀ tímọ́tímọ́ pẹ̀lú rẹ̀. Jésù fún wa ní òwe kan nínú ìwé Mátíù orí 13 ẹsẹ̀ 44 títí dé ẹsẹ̀ 46 pé ìjọba Ọlọ́run dàbí ọkùnrin tí ó rí ìṣúra nínú oko kan, ó sì ta ohun gbogbo tí ó ní kí ó bá lè ra oko náà kí ó sì ní ìṣúra náà. Gẹ́gẹ́ bí ọkùnrin inú òwe náà, Ọlọ́run fẹ́ kí o máa pebi fún òun kí a bá lè wà ní kíkún kí a sì fi ògo rẹ̀ hàn sí i káàkiri lórí ilẹ̀ ayé. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò. Ǹjẹ́ ebi ń pa ọ́ fún Ọlọ́run? Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Ezekiel orí 33 títí dé orí 35 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Orin Mò ń fẹ́ ọ nígbà gbogbo. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.